Kí lorúkọ tiẹ̀?
Ahmed Yusuf.
O tó ọmọ ọdún mélòó?
25.
Ọmọ ìlú bo ni ẹ́?
Ọ̀yọ́ State.
Kí ló wá gbé ẹ dé Ẹdẹ?
Ọ̀rẹ́ mi kan náà ló pè mí pé ká jọ wá sí Ẹdẹ níbí báyìí, pé a jọ fẹ́ wá jalè níbí báyìí.
Kí lorúkọ ọ̀rẹ́ yẹn?
Ọdún.
Ibo lẹ ti mọ́ra?
Èkó la ti mọ́ra.
Kí ló ń ṣe l'Ékòó?
Èkó ló bí mi sí, Èkó náà mò ń gbé.
Bọ̀ ìgbà wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ olè jíjà?
Ó ti pẹ́ díẹ̀ náà.
Ó tọ́dún mélòó?
Bóyá bí 3 years sẹ́yìn.
Di olè jíjà.
Kò sí nǹkan tó sún mi débẹ̀.
Àwọn parents ẹ ńkọ́?
Wọ́n wà.
Níbo náà wà?
Èkó náà ló wà.
Àwọn méjèèjì?
Bẹ́ẹ̀.
Ṣé wọn ò tọ́jú ẹ ni?
Àwọn méjèèjì ò jọ wà mọ́ láti ilẹ̀.
Ọ̀dọ̀ ta ló wá ń gbé nínú wọn?
Mi ò gbé lọ́dọ̀ anybody nínú wọn.
O ti kúrò lọ́dọ̀ bàbá àti ìyá. But iṣẹ́ kí ló ń ṣe l'Ékòó yàtọ̀ sí olè jíjà?
Iṣẹ́ tailor ni mo ṣe.
O dẹ̀ ti ṣe freedom?
Ẹ̀.
O dẹ̀ ń ríṣẹ́ gbà?
Bẹ́ẹ̀.
Kí ló wá dé tó tún fi ń jalè?
Kò sí nǹkan.
O máa ń rí tó lò ní iṣẹ́ olè jíjà?
Bí ká gba fóònù náà ni, ká wá gba fóònù, a máa lọ tà náà.
Kí lẹ máa ń lò? Irinṣẹ́ wo lẹ máa ń lò?
Máa ń já Fóònù gbà ni.
L'Ékòó. Ó tó mélòó tó ti gbà rí?
Á tó bí márùn-ún.
Ó dẹ̀ ló ti pẹ́ tó ti bẹ̀rẹ̀ olè jíjà náà.
Ẹ̀, time ìgbà kan ó rẹ̀ mí, so mo ṣẹ̀ṣẹ̀ wá okay padà.
Àwọn fóònù yẹn, bí èló lẹ máa ń tà wọ́n?
Bí 30,000, 50,000.
Ṣé ìwọ nìkan ló máa ń ṣiṣẹ́ yẹn?
Èmi nìkan.
Kí ló wá máa ń fowó ẹ̀ ṣe?
Máa fi maintain ara mi náà ni.
Bíi maintain bí báwo?
Kò sẹ́ni tó ń feed mi, kò sẹ́ni tó ń fún mi ní nǹkan, èmi náà mò ń tọ́jú ara mi fúnra mi.
O dẹ̀ tí ní girlfriend?
Mi ò ní girlfriend.
O tí bímọ?
Mi ò tí bímọ.
Ṣé àwọn òbí ẹ ti wá mọ̀ pé o wà níbí báyìí?
Wọn ò tí mọ̀.
Ṣé o ti kúrò nínú Èkó wá jalè rí bí eléyìí?
Rárá, ọ̀rẹ́ mi yẹn náà ló gbé mi wá ibí báyìí. Ìgbà tó mọ̀ pé mo máa ń jalè tẹ́lẹ̀ ló jẹ́ kó fi lọ̀ mí pé ká jọ wá.
Ibo lọ̀rẹ́ rẹ yẹn wà?
Ìyẹn ti sá lọ.
Kí lorúkọ ẹ̀?
Ọdún.
Wọn ò tí ì rí báyìí?
Wọn ò tí ì rí.
So lọ́jọ́ tí wọ́n wá rí yín mú, báwo náà ṣe rí yín mú?
Ibi tá a ti lọ ṣiṣẹ́ náà ni wọ́n ti lé wa bọ̀, ọlá pé mi ò mọ ibì kankan níbi ibẹ̀ yẹn ló jẹ́ kán mú mi.
Ṣé ẹ ti wọlé?
A ti wọlé.
Kí lẹ ti gbà?
A ti gba àwọn phones wọn, owó wọn náà la ti gbà.
Káwọn ọlọ́pàá tó dé?
Bẹ́ẹ̀.
Àwọn nǹkan tẹ wá gbà yẹn ńkọ́ báyìí?
Ó wà lọ́wọ́ àwọn tó ti sá lọ yẹn. Ibẹ̀ lọ́ ti mú èmi.